Máa gbé, ó máa gbé. Ṣẹ̀gbẹ́ ànítọ́ iná àlejò ọwọ́ jẹnẹrétọ̀ àní láti tọ́ àní láti tọ́.
Okay. Láti sàkà eléyìí agbẹnanu táwọn fẹ́ ṣe lọ́wọ́ lò yẹ fún.
Pẹ̀lú iṣẹ́
Eré lè lọ máa yọ.
Wọ́n tọ̀nà yẹ, wọ́n tọ̀nà.
Ṣé téèyàn bá lóye àṣẹṣẹ ni? Ṣé téèyàn bá lóye tó ti dáná ni? Ẹjọ́ torí tọlọ́hun, ọ̀rọ̀ wọn ò yé wa mọ́. Ẹ fẹ́ pa èèyàn, ọ̀nà bíi mẹ́rin ni wọ́n ti kú. Ọlọ́run dẹ̀ tún kó yọ. Ọlọ́run ọ̀gbá ẹ̀rí pa nípa pé kò wọ́n rí pa náà tí ò fi Ọlọ́run ọba rẹ̀ lẹ̀. Ó tún wá pé àwọn afẹ́kọ̀ọ́ wọn wá bò dúpẹ́ pẹ́mi òun ọ̀bọ. N ta tún rí lónìí ni, ta tún rí lónìí ni pé CP, Commissioner of Police of Lagos State, ó tún kó àwọn ọlọ́pàá wá pé kí wọ́n wá sí ibi tí a ti fẹ́ ṣàdúrà pa. Ẹjọ́, a fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ìjọba, a fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ìjọba, kí ni ọ̀gá wa ṣe? Kí ni MC Olúọmọ ṣe fún wọn? Tí wọ́n bá ti lè dá wa lóhùn pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀rẹ̀ pé kò yẹ kó lóyà sí wọn, bóyá kó gba pátì mi lọ kó fi wọ́n lẹ̀.
Yes, sir.
Mo bá wọn dúpẹ́ o, mo bá wọn dúpẹ́ gidigidi gan ni, nítorí pé ọ̀pọ̀ èèyàn ní nǹkan tí ó torí eléyìí máa ṣẹlẹ̀ sí tó yẹ ká bá bẹ̀ lọ, àmọ́ a dúpẹ́ fọlọ́run pé kò kọjá bí bó ṣe ṣẹlẹ̀ lọ. Àmọ̀ràn mi fún wọn ni wípé kí wọ́n má dáwọ́ iṣẹ́ rere tí wọ́n ń ṣe, kí wọ́n má dáwọ́ iṣẹ́ yẹn dúró. And he's a very generous man, I must tell you, and you should just keep giving, nítorí pé grace wọn nìyẹn. You understand? I mean, you can look around, ẹ rí pé a lot of people stop their businesses just to be here fún wọn. Ṣé yẹ yín? So ìyẹn gan lásán should tell more wípé irú èèyàn báyìí ni wọ́n jẹ́.
Akíkanjú ò ń sùn, tá a bá ti sùn a máa máa sùn ni, kò dẹ̀ gbọ́dọ̀ sùn torí pé kò ṣubú rí débi tó máa dàyà délẹ̀, kò ní ṣubú débi tó máa dàyà délẹ̀, kó sáà máa gọ̀, kó máa gọ̀ ni. Ìdúgbò tèmi ni pé ojú ò tì wá torí pé ibi tí téèyàn bá ń ṣe nǹkan, ibi tó bá lọ tò síbì kan tí nǹkan lọ go wrong ńbẹ̀, ìtìjú ni. So ojú ò tì wá, a dẹ̀ dúpẹ́ fọ́lọ́run.
Bàbá owó ṣe ní kọ́ ọmọ kan ò ní ṣe wọn láburú. La ilaha illallah. Ṣé mo wà tí a ké ló pọ̀n wálé? Bàbá wa Kọ́ládé nílùú Ọ̀yọ́, a kí yín níbi tí ẹ wà lọ́hùn, Ọlọ́run níjà yìí náà bàjẹ́ o. Gbogbo Agége kéwọ́n wa tí a ké ló pọ̀n wálé. Àwa ò làbòsí kan ní kọ̀rọ̀. Kúránì ló sọ wá dẹ́ni ayé. Ṣé wọ́n tí a ké ló pọ̀n wálé? Àwa ò làbòsí kan ní kọ̀rọ̀. Kúránì ló sọ wá dẹ́ni ayé sí.
Wàá ṣe àwọn tó jáde tán. Lọ́ọ̀kì àmà tán eléyìí. Lọ́ọ̀kì.
Àìmọ̀ràn mi náà ni pé torí pé kò fi Ọlọ́run lé, ó di òpó Ọlọ́run mú gbogbo tó ṣẹlẹ̀ síbẹ̀síbẹ̀ náà máa tún wọn pé kó tún tẹra mọ́ náà ni, kó di òpó Ọlọ́run mú, kó sì má fi orí ṣíṣe sílẹ̀, torí gbogbo ẹ̀ náà ló so mọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nínú ìbànújẹ́ níjọ́ tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Ìbàdàn lèmi wà tí mo fi gbọ́ ọjọ́ yẹn, tí mo fi fojú kàn mí mi lè jẹun tí mo fi fojú mi kàn, torí inú oúnjẹ ò lọ lẹ́nu mi rárá. Nígbà tí mo rí tí Ọlọ́run pé kí n bá bó ṣe tẹ́ mi lọ́rùn tó, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà mi náà ni pé kó di òpó Ọlọ́run bó ṣe dì mú, kó dẹ̀ má fi oore ṣiṣẹ́ tó ń ṣe kó má fi sílẹ̀. Ọlọ́ba ló ń lọ, yóò sọ, yóò dẹ̀ sọ ẹbí ẹ̀, yóò fún ní ẹ̀mí gún àti àlàáfíà. Gbogbo àwa náà papọ̀ lápapọ̀ tá a já sọ́ra rẹ̀, Ọlọ́run jẹ́ ká wọ́n lára rẹ̀.
Ẹ rí wọ́n ní tí mo bá ní ẹgbẹ̀rún ahọ́n, Kò tó láti fi yin Ọlọ́run lógo, láti fi dúpẹ́ lórí Muslim Olúọmọ, torí ọ̀nà ọpẹ́ tiẹ̀ pọ̀, ọ̀nà ọpẹ́ tiwa pọ̀, gbogbo àwa tá a súnmọ́ ọpẹ́ wa pọ̀. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká wá tì, kò ní wá wa náà tì. Ọmọ ni má sọ fáwọn kan yìí pé kéèyàn kan wà láyé kó lówó lásán tí ó gbogbo ayé mọ̀, tí ò bá wúlò fún yàn, àwọn ayé ò mọ̀. Abíọ́lá bó ti wà láyé tó yà láwọn tó lè ṣe owó ẹ̀ sí wẹ́wẹ́, but wọ́n mọ̀ torí pé Abíọ́lá ń ṣe fún lítilé toko. Irú ẹ̀ náà ni Muslim ṣe, irú ẹ̀ ló ń ṣe yìí. So a gbọ́dọ̀ sọ fún pé bóyá kí nǹkan ṣe, nǹkan kan ò tiẹ̀ ní ṣe lọ́la Ọlọ́run. In fact, ọpẹ́ ní fọlọ́run. Gbogbo àwọn tá a gbọ́ gbogbo àyẹ gan àdákẹ́ àdúrà tó fi lọ tó fi dé.
Wájú ṣebí gbogbo tí wọ́n wí ńlá gbélégbọ́. Olú ọmọ ò làbòsí kan ní kọ̀rọ̀. Olúwa ló ṣe wá alẹ́ ní àpọ́n. Ọlẹ́jà wà rí àbọ̀ ọ̀rẹ́ kò àlà wá sáàlà wà marhaba. Bàbá wa bẹ kọ́ rẹ̀ zani, balẹ̀ bẹ kọ́ rẹ̀ jà wá rí. Akọ́lá kan àlà wá sáàlà wà marhaba. Bẹ́kọ́ lè zani. Kọjá ẹ má tún dúró báyìí mọ́. Ayé bàbá ayé. Báyìí ẹ jẹ́ ká lọ síbi àdúrà ìbẹ̀rẹ̀. Agbó máa fàyè lẹ̀. Àdúrà bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ kí gbogbo akádìde fọlọ́ akẹ́kọ̀ọ́ ìlẹ́tọ̀dọ̀ bàbá wa àgbà ní.
Nígbà wọ́n ní jáde dé fàdúrà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل فكبره تكبيرا. الله أكبر. سبحان
الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
خير الماكرين. قل الحمد لله سيريكم آياته فتعرفونها وما ربك بغافل عما تعملون. الحمد لله رب العالمين الرحمن الرحيم إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. دعواهم فيها سبحانك اللهم عالمين. صدق الله مولانا العظيم.
الله أكبر.
Ẹgbọ́n lọ́n tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Àròyé wa ọ̀pọ̀ lónìí torí ọpẹ́ la wá dá.
Bẹ́ẹ̀ni.
A pè àfa wa Ahmad ọlá.
Ẹ bá àná mu. Sọ fún wa lẹ́ẹ̀kan ká tó bí ọ̀pọ̀lọpọ̀ wa ni bàbá tí ń láti ń gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu wọn. Àkọ́kọ́ wá sí tí bàbá ó kọ́kọ́ ṣe láyé pé wọ́n ṣe késẹ́ẹ̀tì síta. Kì í ṣe àkọ́kọ́ wá sí náà ṣe o, àmọ́ pé wọ́n kọ́ ṣe késẹ́ẹ̀tì síta láyé. First késẹ́ẹ̀tì bàbá 1950 ni. Ọjọ́ náà rí bí àná yìí. Àwa wà ní primary 6 gbàgbé primary 7. Bàbá wa gbólúwà sí àgbáyé. Olúwa má jẹ́ náà jà padà sí ẹ̀kú.
Àmín.
Ẹ̀mí wọn àti àlàáfíà ara ọlọ́mọba yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín.
Ọlá nàbọ̀ Muhammadu wájú Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
إلافهم رحلة الشتاء والصيف
فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Látara bàbá wa oníwàsí àgbáyé.
أدام الله حياته.
Akí àwọn àlùfáà, akí àlùfáà wa Sheikh Mustapha Lilafi.
أدام الله حياته.
Akí àbáwá Abdul-Latif Mayor.
أدام الله حياته.
Gbogbo ẹ̀yin àlùfáà, àbáwá tó gbè mí.
ما شاء الله.
Alwájú àbáwá wọn kún gbogbo ẹ̀yin àlùfáà, gbogbo yín la kí o ojúlárí.
أدام الله حياته.
Torí pé Alhaji wa Musliudeen Àyìndé Akínsànyà Olúọmọ, Olúwa má fà yíya o.
آمين.
Wọlé anabuwa Muhammad wa
صلى الله عليه وسلم.
Ìjókòó wa lénìí, ìjókòó ọpẹ́ ni.
Alhamdulillah.
Àwa bá MC dúpẹ́.
الحمد لله.
Alhamdulillah.
Àwa bá MC Olúọmọ dúpẹ́.
الحمد لله.
Ó ní ìjókòó wa lénìí.
الحمد لله.
وسيكون عليهم ما قد يظنون بنا.
Bẹ́ẹ̀ni. Olúọmọ.
سرا وجهرا.
Líláfi má la yakunu fala yakunu bihilatin abadan wa ma huwa kainun sayakun. Alájí Olúọmọ, àwa bá yín dúpẹ́ fọlọ́run ni.
الحمد لله.
Asùnkún àtàkẹ́lẹ̀ ni ọba tí ò wá ṣe é bẹ́ẹ̀ tọ́lọ́hún ṣe yín kù, Ọlọ́run ṣe yín kù Kí orin tí ń bọ̀ lẹ́yìn ó lè ṣojú yín ni.
الحمد لله. الحمد لله.
Wàhálà ànábìdí homini ara ní ilà ula bàbá wa líla fi ẹ̀yin kọ́ là kọ́kọ́.
Allah.
Ó ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run náà.
Allah.
Ọlọ́run padà gbé wọn borí náà ni.
Allah.
Ọpẹ́ làwọn adé ẹ̀dá kun ọ̀nà tá a gbà dúpẹ́ náà rèé. Gbogbo àwọn tá a wà ń bí ẹja tẹ ọwa méjèèjì báyìí.
Masha Allah.
Wọ́n ti rí káàkiri orúkọ mẹ́rẹ̀ẹ̀rin ayé bẹ́ẹ̀.
Allah.
Àdúrà tí ò wọlé ni wọ́n á ní tó bá kù lẹ́yìn kọ́lọ́ máa yọ ẹ́ wáyé dẹ́ lè sọ fọ́lọ́n kó má kù lẹ́yìn mọ́.
Allah.
MC kò ní kù lẹ́yìn mọ́ láyé.
Àmín.
Ẹ dákun lílá fi ẹ bá mi náwó sí mi ni ẹ náwó sí MC ni o. Ẹ rántí pé máa ń má dà múlá táyé láàfin mùsùlùmí. Fàtísì yàtún bá kí yàtún.
مردودة إليه.
Gbogbo ẹni bá. Ẹ tí o bá ti sàmì àdúrà ìfura sẹ́nu ẹ̀. Lílá fi ẹja kàlá papọ̀. Bismillahir Rahmanir Rahim.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ìpadàbọ̀ mi sì kú ẹyọ kan sí i.
إلهي لك الحمد الذي
في مثلها يجب.
Ẹ ṣọ́ra yín, ẹ má jẹ́ kẹ́mi èèyàn máa bọ́ lọ́wọ́ yín. Gbogbo ẹni ẹ̀mí èèyàn bọ́ lọ́wọ́ ẹ̀, wàláhì wọ́n padà pàwọ́ náà gbẹ̀yìn.
Yeah, àmọ̀ràn sí ọ̀gá wa MC ni pé wọ́n ṣàmà dúpẹ́ fọlọ́run gọ̀ọ́sẹ̀ tí ikú ò bá pa tó bá ṣí fìlà ẹ̀, ọpẹ́ náà ni.
Allahumma àmín. Kò tí wá sí kò tún tì mọ́. Allahumma àmín.
Ẹ̀yin ẹgbẹ́ onímọ́tò lẹ́kọ̀ọ́ ń bí, mo bẹ̀ yín torí tọ́lọ́mù àtàlẹ́ Muhammad, mo bẹ̀ yín torí tọ́lọ́mù àtàlẹ́ Muhammad.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Njọ́ tí Fọlá ti débẹ̀ ló sọ pé wàláhì bí òkú kan bá kú, bí ẹni bá kú mẹ́yìn union ó bẹ kú ẹgbẹ́ ẹ bá ka Èèyàn 10, èèyàn 10 náà làwọn pa. Ẹnìkan kan pa èèyàn mọ́. Sẹ́lẹ̀ ti tó ekú ò láyé tó ẹnìkan kan pa èèyàn mọ́. Gbogbo bí ẹ̀ ń gbé náà mo máa ń sọ, mo sọ nínú lẹ́kṣọ̀ kan, mo ní bí òkú tó bá kú bàdàn tó bá wọ sàárè táwa tó wọ́n wá fi wọ́n hara wọn lọ́jọ́ àlùkìyámà àbí kí wọ́n ríra wọn pẹ̀lú òkú Èkó, òkú tá a sin lẹ́kọ̀ọ́ àti tá a sin nìbàdàn.
فسبح بحمد ربك
Wọ́n lò náà wà ń bí. Ọlọ́run bá mi ṣàánú rẹ o, Ọlọ́run bá mi ṣàánú rẹ o, Ọlọ́run bá mi ṣàánú rẹ o. Ọlá títóbi àná Muhammad, ò ní parẹ́ máyé lára o, ò ní parẹ́ máyé lára o. Ọlá ṣáájú ẹ̀dá Muhammad. Àwa bí Ọlọ́run gbogbo bàtà bá tún padà wá sọ́dọ̀ Muslihudeen báyìí, abẹ̀wò Ọlọ́run ọba, ọpẹ́ oore ńlá ni kí a máa dáńjọ́ náà. Bíbà yìí Ọlọ́run ṣàánú yín o. Gbogbo ẹ̀yin olówó tẹ́ ẹ wà bíbà ẹ̀ ní dolòṣì o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dé èèyàn ńlá tẹ́lẹ̀ ní parẹ́ máyé lára o.
Àbúrò wa, ẹ̀gbọ́n wa, Alhaji Musiliu Akínsànyà MC Olúọmọ la fi wá bí tó jẹ́ pé wọ́n ń ṣe ọpẹ́ ńlá fún nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé mímí ayé ni kò ní mi nípa a bá wọn dúpẹ́ lágbára Ọlọ́run. Wọ́n kú tí o, Musiliu Akínsànyà ó kú tì.
Gbogbo àwọn tá a sì wá ń bí náà lánàá wọ ọpẹ́ náà. Ẹ bá yòókù ànábọ̀ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àfà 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 ẹ lọ tó kù.
Ìforíkanlẹ̀. Ìforíkanlẹ̀. Àbí kí Ọlọ́run. Ìfi ọwọ́ ìlú lẹ̀. Ìfi ọwọ́ ìlú lẹ̀. Gbogbo ọ̀tá Olúọmọ bọ́ sínú sàárè. Gbogbo ọ̀tá Olúọmọ.
Tọmọtọmọ tẹbí tara agbára Ọlọ́run.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlá bàbá ìṣíbì mọ̀ mú sọ̀rọ̀.
Ìṣíbì mọ̀ mú sọ̀rọ̀.
Ọlá ṣé òmù ìdín.
Ọlá ṣé òmù ìdín.
Tí wọ́n wá bí lẹ́nu.
Tí wọ́n wá bí lẹ́nu.
Ọlá àbá àgbàlagbà.
Ọlá àbá àgbàlagbà.
Ọlá àbá àgbàlámúni.
Ọlá àbá àgbàlámúni.
Ọlá àbá àgbàláàrọ̀. Ọlá àbá àgbàyọlò. Ọlá kàábà. Ọlá náfìlà.
Ọlá náfìlà.
Nínú kàábà.
Nínú Kàábà.
Ọlá tàwáàfù.
Ọlá tàwáàfù.
Nínú kàábà.
Nínú Kàábà.
Gbogbo ẹni tó ń bọ́lú ọmọ gbógun.
Gbogbo ẹni tó ń bọ́lú ọmọ gbógun.
Ní agbára ti Ọlọ́run.
Agbára ti Ọlọ́run.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọlọ́run á tẹ̀ wọ́n rí.
Ọlọ́run tẹ̀ wọ́n rí.
Tí yóò wọ̀ sí gbogbo ayé. Àṣẹ Ọlọ́run ni wọ́.
Àṣẹ Ọlọ́run ni wọ́ Musiliu.
Àṣẹ Ọlọ́run ni ẹ́.
Àṣẹ Ọlọ́run ni ẹ́.
Ọ̀rọ̀ dẹ̀ ni ẹ́.
Ọ̀rọ̀ ni ẹ́.
Ọ̀rọ̀ kì í kú.
Ọ̀rọ̀ kì í kú.
Àṣẹ.
Àṣẹ.
Kì í lora ẹ̀.
Kì í lora ẹ̀.
Àwọn èèyàn ni ó máa lò ó.
Àwọn èèyàn ni ó máa lò àṣẹ.
Ará ayé ló ń jẹ àǹfààní ẹ̀.
Ará ayé ní jẹ àǹfààní rẹ̀.
Ará ayé ló ń jẹ àǹfààní ẹ̀.
Ará ayé ní jẹ àǹfààní rẹ̀.
O ò tọ́jú nǹkan kan pamọ́ fún ayé ara ẹ̀.
O ò tọ́jú nǹkan kan fún ayé ara rẹ̀.
Nǹkan tí mò ń sọ mo mọ̀ ni.
Adamola Atẹkùn.
O ò tọ́jú nǹkan kan pamọ́ fún ayé ara ẹ̀.
O ò tọ́jú nǹkan kan fún ayé ara rẹ̀.
Ṣùgbọ́n ọba tó ń wúlò fún látara èèyàn.
Ọba tó ń wúlò fún látara èèyàn.
Òun ló gbé dìde wípé ò ní ráre.
Òun ló gbé dìde pé ò ní ráre.
Tá a bá wo bó ṣe ń tọ́jú èèyàn.
Tá a bá wo bó ṣe ń tọ́jú èèyàn.
Bó ṣe ń ṣàánú àwọn èèyàn.
Bó ṣe ń ṣàánú àwọn èèyàn.
Irú ẹni bẹ́ẹ̀.
Irú ẹni bẹ́ẹ̀.
Kò lè ní nǹkan kan lápò.
Kò ní nǹkan kan lápò.
Ṣùgbọ́n Ọlọ́run ló sọ pé ò ní ráre.
Àmọ́ Ọlọ́run ló lò ní ráre.
Ọba náà.
Ọba náà.
Á tẹ àwọn ọ̀tá ẹ̀ rí.
Ó tẹ àwọn ọ̀tá ẹ̀ rí.
Ní agbára tí Ọlọ́run. Ọlọ́run á tẹ̀ wọ́n rí.
Ọlọ́run tẹ̀ wọ́n rí.
Tàbátì yàdá.
Tàbátì yàdá.
Abi lahabi.
Abi lahabi.
Wàtàbà.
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 Máàgìnà.
Máàgìnà.
Anihu.
Anihu.
Máàlùhù. Wàmà kasaba.
Wàmà kasaba.
Sayasila.
Sayasila.
Naran.
Naran.
Sata.
Sata.
Lahabi.
Lahabi.
Wàmúràtù.
Wàmúràtù.
Ikahar man arada mislu dini bunu zinatu abibi man arada biduri bikori ya man akhraja Adam min aljannati wa radahu ya man adurra Ayyuba wa shafahu ya man ja'ala ada al-Musa wa najahu ya man rafa'a Isa ila samai ya man ja'ala Yunus wa tanahu wa akhrajahu najji Olúọmọ najji muslimu din najji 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 ya salamu sallimu sallimu سلمنا من كل الفزع والحسن والهم والغم والضر والشر والفقر والمرض ومن كل سوء شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين. لا حول ما أدنى ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
Ẹlòmíà ni mo ra.
Ọkùtì. Ṣé ní àtẹ̀lé wa láyé lọ́wọ́ àpọ̀ yìí?
Lẹ́nu ju pé wọ́n ń ráìdì wa, wọ́n dẹ̀ fi wọ́n wà. Olú ọmọ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí kò sẹ́ni tó máa lóun ò gbọ́. Ọlọ́run ló nífẹ̀ẹ́ jù wá lọ, kò ń ṣàwà. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún rí ń bẹ̀ lẹ́ni ìta fẹ́ ṣàdúrà tí gbogbo wa fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àfa àgbà la pé o, àpè eléré o, àfa àgbà. Ẹni tó bá mọ àfa àgbà kò sáfà tó bá, mi ò ní dárúkọ. Ó ti yé yín. Àfa lọ ni la pè, Muyideen Bello òun la pè. Adẹ̀dẹ̀ bí sí everybody gbogbo ṣé owó ta ti ná ni àbí kí ni la fẹ́ sọ ni. Wọ́n dẹ̀ ní Lagos State, Commissioner of Lagos State, gan ọ́ọ̀lù ta wà nínú ìlú bàbá Olúọmọ, nínú ibi tó Olúọmọ tó ti jẹ́ Olúọmọ Òṣòdì Ìsọlọ̀sí nítòsí ilé wa, gbogbo ilẹ̀ bẹ̀ àwọn bàbá tiwa ló tà. Wọ́n dẹ̀ adẹ̀dẹ̀ bẹ́ẹ̀ sí inú ọ́ọ̀lù, adẹ̀dẹ̀ bẹ́ẹ̀ sí wọ́n ní ká má wọlé. Gbogbo preparation ti wà nílé wọn, wọn ò fún wa lára látànà, wọn ò fún wa lára láti jẹta.
Ní ìmọ̀ ọbẹ̀ ẹ̀dá ló ní kó wá sí ibi ẹ̀ pa.
Ẹlẹ́kejì ń bẹ̀, gbogbo ọwọ́ tí mo bá ń bíbá iná, ọwọ́ àwọn tó ń ṣèkà fún wa náà ni wọ́n dẹ̀ lè bá wa.
Sọ nǹkan tẹ́mi mọ̀ ni pé àwa bẹ̀jọba kọjọ́ nítorí Ọlọ́run o, a bá wa bẹ̀jọba o, kọ́ bá wa pẹ̀tù sí wọn nínú kọjọ́ o. Àwọn òṣọmọ jàtijàti lóṣòdì yìí o. Ìgbà tó lú ọmọdé ni gbogbo nǹkan dẹ̀rọ̀ o. Ìgbà tó lú ọmọ ò tí ì dé, gbogbo nǹkan di jàtijàti o. Ìsín tọkàn gbogbo wa ń balẹ̀, táwọn obìnrin àtọmọdé tọkàn wa ń balẹ̀, tó lú ọmọ jẹ́ kí gbogbo wa sẹ́tù. Wọ́n tún fẹ́ da gbogbo nǹkan rú o. Kọ́ má bọ̀ ṣòdì jẹ́ o, torí tó ṣẹlẹ̀ sórí tó lu ọmọ, tó bá jẹ́ ọmọ kọ́mọ làwa ni, tó lu ọmọ ò jẹ́ dáadáa ni, nǹkan máa bàjẹ́ o. Bẹ̀tà wá wọlé tó fi wá sí ni o. Abẹ́bá àbẹ̀jọba kọ́jọ́ nítorí Ọlọ́run, kọ́ fọlú ọmọ lọ́rùn sílẹ̀ o, kọ́ má pa fáwa o. Àmúwá ni o, àmúwá ni, kò gbọ́dọ̀ fọ́ o.
Jimoh. Jimoh.
Wàláì tí a bá ti ṣe kí bí bàbá gbé mi mọ́, kí bàbá mi gbé mi lọ́rùn, ìjà ló lè gbé mi mọ́.
Jimoh.
Láì pè wọ́n, wọ́n á pè wọ́n. Lákàn máa pàtì ọ̀rẹ́ ti.
A máa sọ fún yín pé ẹ̀yin ìyá ìka ti sùn, ẹ̀yin ẹlẹ́yẹ.
A máa borí wọn. A máa borí. A máa borí wọn. A máa borí wọn sẹ́. Àwọn náà máa borí. Èwo ni wèrè? Àlọ́ bí àtúbọ̀. Ẹ tún ní ká máa lò. Kí ló dé? Ilé bàbá ẹ̀. Kí ló dé?
Alayhi wa sallam.
Sallu ala nabi karim.
Sallallahu alayhi wa sallam.
Sallu ala nabi karim.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin àfáà wa bí o. Ẹ̀yin ìyá mi dẹ̀ wà bí àtẹ̀yin bàbá mi, àtẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi àtàwọn ìyàwó mi. Ìwọ tó bá mọ̀ yìí pé ó ka Ọlọ́run ọba kún, Ọlọ́run ọba lè ṣiṣẹ́ nínú ilé ayé ẹ̀.
Mo dẹ̀ mọ̀ wípé tó fi débì, inú ìdẹ̀ra, inú ayọ̀, inú àlàáfíà ló fi wá síbí. Ẹni tó bá mọ rírì Ọlọ́run ọba mi Elédùmarè, kó bá mi gbọ́ Ọlọ́run ọba tóbi. Ẹni tó bá túmọ̀ yìí kó òun mọ̀, tó mọ̀ yìí pé ohun tóun fẹ́ fi pe Allahu Akbar yẹn, Ọlọ́run ọba lórí kó tó bá mi gbé tóbi. Ẹni tó bá tún wá mọ̀ yìí pé òun mọ̀, òun ti wà ní January, òun tẹ̀lé ní pé 2020 òun máa tún rí sójú nínú ayọ̀, nínú ìdùnnú, nínú àlùbáríkà, ó bá mi gbọ́ lọ́wọ́ ọba tó yẹ. Máa fẹ́ kí àwọn èèyàn kan listen, kan gbọ́ ọ̀rọ̀ mi. Orúkọ tèmi ni Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ. Mo jẹ́ ọmọ bíbí ìlú táwa yìí ní Èjìgbò yìí. Mo jẹ́ ọmọ Màgbó Ẹkùn. Mo jẹ́ ọmọ bíbí ìlú Èjìgbò. Mo jẹ́ Àwórì. Nǹkan tí mo fi tọ́ mọ́ Òṣòdì ní pé bàbá tó bí mi ní ọmọ, bàbá mi àgbẹ̀ ni bàbá mi, àgbẹ̀ gidi pọ́nbélé ni bàbá mi. Ọjà Káírọ̀ lóṣòdì, daddy mi máa wá ń ta nǹkan ọ̀gbìn bẹ́ẹ̀ ni daddy mi fi fẹ́ ọmọ Àgẹ̀rẹ̀bùtù, ló fi di pé ó fún daddy mi ní ilẹ̀ nínú Òṣòdì ní àfitọ́mọ́ Òṣòdì. Àjọmọ́ bíbí inú Òṣòdì náà, inú Òṣòdì gangan ni wọ́n bí mi sí. Ẹ bá dẹ̀ wo Òṣòdì mọ́ Ìsọlọ̀ mọ́ Ìjìgbò, ẹ mọ̀ yìí pé you are all family, family kan náà ní gbogbo wa. Gbogbo ẹ̀yọ́ máa wo ní tẹ́ bá wà ní òǹdè kí ti gbé kí ti gbé. Ẹ jọ, please, you are allowed to speak my language in Yoruba because nǹkan tá à ń ṣe bí nǹkan àdúrà ni. Ṣe rí ọpẹ́ ni mo fẹ́ dá fún Ọlọ́wọ́ ọbẹ̀ Elédùmarè. Number one, mo máa dọ́pọ̀ dúpẹ́ ní ọwọ́ lọ́wọ́ ọba Elédùmarè, ọba tó ṣọ́ mi tí mo wà in life, ọba tí ò já ojú àdúrà tì mí, ọba tí ò fi ní pa àwọn èèyàn lẹ́kún, ọba tó mọ rírì ìkọ́nù ilé ayé mi, ọba tó dẹ̀ mọ ohun gbogbo, tó dẹ̀ lè ṣe ohun gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ bá yí pé Allah Akbar. Second, màá dúpẹ́ lọ́wọ́ màmá mi, Alájà Sinod Àbẹ̀bí ọmọ tó wò, tí ọlọ́wọ́ Elédùmarè tó jẹ́ kó gbọ́ ikú mi lọ́sàn-án gan. Màá dúpẹ́ lọ́wọ́ màmá mi wípé á túbọ̀ jẹun ọmọ dọjọ́ alẹ́. Ọlọ́wọ́ á dẹ̀ bá mi fún wọn lẹ́mìí gígùn àtàlàfíà. Ọlọ́wọ́ Elédùmarè kò ní pọ̀ bí àìmọ̀ṣe sí wọn lágbọ́rọ̀ náà. Second, màá dúpẹ́ lọ́wọ́ àwọn family mi, àwọn ìyàwó mi, àwọn ìyàwó alálùbáríkà, àwọn ìyàwó tí ó ń gbani ní ọjọ́ ìṣòro, àwọn ìyàwó tí Ọlọ́run Elédùmarè ò gbójú àdúrà tì wọ́n, àwọn ìyàwó tí ọmọ alálùbáríkà tó jáde lé ara wọn. Màá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn wípé ó ṣe gan, àti Adéwùnmí tó wà ní Amẹ́ríkà pé ó ṣe gan. Ọlọ́wọ́ Elédùmarè á dúró tì í, bó ti fi tiẹ̀ lẹ́tọ̀ọ́ gbọ́ tọmọ ọlọ́mọ. Ọlọ́wọ́ Elédùmarè á bá gbọ́ tiwọn. Ẹ̀yọ̀ ọmọ òní kú mọ́ mi lójú nù wọn lọ́la wà láwọ́lá wà lákúátá ìlà ìlà ilẹ̀ àsì. Màá dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi àtàbúrò mi tí ajọ́mọ ìyá àtàwọn tó jọba kan, gbogbo eré tó sá nítorí mi, because ẹni tí ṣọ́ọ̀bù bá tójú ẹ̀ wọlé kò ní bá wọn bú ọba kò so mọ́. Ó ṣe bí òwe lọ́dọ̀ ìyá àwọn àfáà. Èmi ni mo mọ nǹkan tó ṣe mí, èmi mo mọ nǹkan tó bà mí bọ̀. Mo dúpẹ́ wípé Ọlọ́wọ́n Elédùmarè kò fi mí dáhùn èèyàn lóró lápọ̀rọ̀ náà. Wọ́n ṣe gan, thank you very much. Màá dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú. Bàbá Muyideen ti sọ̀rọ̀ kan bí ẹni tó bá ń kó gbà, ẹni tó bá ń kó má gbà, aṣíwájú ṣe tiẹ̀ lọ nìyẹn.
Ó dẹ̀ fi legacy tó dálẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ gidi gan. Kọ́lọ́wọ́n bá mi fún wọn lẹ́mìí gígùn àtàlàfíà ara. Màá dúpẹ́ lọ́wọ́ Alhaji Najimu Ismail Yasin kí ọlọ́wọ́ ọwọ́ àmúra lọ́wọ́ báyìí, ọ ṣe prayer. Tí nǹkan bá rú bàbá lójú, ìṣẹ́jú kan báyìí tẹ́ bá máa gbọ́, wọn ti wà ní múra. Mo ò sọ àsọdùn, mo ń sọ eléyìí fún iṣẹ́ ribiribi tó ṣe lára nígbà tí mo wà lọ́sibítù. Mo dúpẹ́ gidigidi gan pé kí ọlọ́wọ́ Elédùmarè, gbogbo àwọn ọmọ wọn, ọlọ́wọ́ Elédùmarè bá wọn dá wọn sí lágbọ́rọ̀ lọ. Àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn Àlàó, àwọn àlèémọ̀, báwo lẹ ṣe máa sọ jẹ́ àwọn àfáà? Yes, àwọn àfáà. Tí máa sọ ọkọ tí máa fi wọlé ilé ayé mi, ọmọ kékeré tó bá jí àfáà, èmi Musiliu Ìdọ̀mọ̀ Akínsànyà tí máa fi wọlé ayé mo ní fojú di, because ìkọ́kọ́ ṣẹlẹ̀ níjọ́ yẹn tó fọwọ́ kọ́ mi, mo rí pọ́nà fún mi ti ń dry. Mo wá rántí pé èèyàn tó bá yìnbọn fún ní ọ̀nà fún ẹ̀, wọ́n máa dry pé ó ń wá omi. Pẹ̀lú 2000 tí mo wà ní Hajj, ìwọ́kọ̀ ṣẹlẹ̀ ní Hajj níṣojú mi báyìí ni mò ń ṣe dẹ̀nsẹ̀ omi 77 òun ló fi ṣiṣẹ́ yẹn ní káàbà. Mo wà bẹ́ẹ̀ ni mo yẹ kó sọ fún mi yàda fún yín, mo wà bẹ́ẹ̀ mo yẹ kó sọ fún mi. The next thing tí mo kọ́kọ́ rántí ni pé èmi omi 77 wọ́n lé mi kẹ́ẹ̀kì. Tí bá lọ sí Hajj, nǹkan méjì ni mo máa ń ṣe bọ̀. Nǹkan méjì yẹn ni pé Quran, mo máa ń like Quran kì í dírẹ̀sì ilé. Second, ni máa bu omi 77 fúnra ara mi ni mo ń rà á, ni máa bu fúnra ara mi ni mo ní ilé tó pọ̀ gan. Pẹ̀lú tí set yẹn á kù, mo ní kó jẹ́ torí Ọlọ́run pé number one, kọ́kọ́ bá mi get omi 77. Pé tó bá ti bá mi get yẹ, kọ́ lọ wá àwọn àfa ìfẹ́ máa fà tó jẹ́, kọ́ bá mi kàkà fi, kọ́ dẹ̀ bá mi pa ẹ̀dìyẹ lẹ́sẹ̀kẹsẹ̀ pé kọ́ máa gbómi 77 yẹn wá. Omi 77 yẹn ni mo mú, ni mo rí pé ojú mi ti ń ṣe kí ni, ó tó ń wálẹ̀, tí gbogbo àwọn àfà tó wá nìdè pẹ̀lú àdúrà tí wọ́n bẹ̀rẹ̀ fi ń ṣe nǹkan fún mi ní oríṣiríṣi. Mo wá wò ó pé yes, ìwòsàn ilé ayé yìí, ẹni tí ìdìbò bá ń dùn ní ààrẹ á mọ̀ yìí pé Ọlọ́run ò ní jẹ́ kí ara ni wá. Lẹ́sẹ̀kẹsẹ̀ déńdé náà gbé nǹkan dé, ọba ọlọ́fà, ọba Saheed Elégùṣì, àwọn èèyàn lóríṣiríṣi ọgbẹ́ ìbọn àpòrò wá fún mi tí mo dẹ̀ lò, tó yẹ pé jọ́ kẹta mo tó mọ̀ yìí pé MC wà ní ayé. Òun làwọn èèyàn fi gbé rúmọ̀sì kiri pé ọ̀tá mi ti kú. Mo fi àsìkò yìí tọrọ fún gbogbo ẹ̀yin àfà, ọlọ́wọ́ ìdílé máa yẹ abámi dúró tí ìlànà ẹ̀ náà. Mo wá fi àsìkò yìí, mo fi dúpẹ́ fún Nàìjíríà, abroad, Europe, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi, fún gbogbo àwọn àdúrà tí wọ́n ṣe fún mi, wọ́n gbàdúrà fún mi tí àwọn ẹlẹ́sìn àbáyé. Mo ní gbogbo nǹkan oríṣiríṣi tó ń ṣe fún mi, àtẹni tó kú mi díẹ̀, àtàwọn tó ṣàdúrà fún mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátá wípé Ọlọ́run Elédùmarè ọ̀ọ́ni bọ́ọ̀lù ìgbèkúrú lé oṣù ọ̀nà. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Èkó hospital. Ẹ jọ, Èkó hospital, mo dúpẹ́ lọ́wọ́ wọn wípé àwọn Èkó hospital wọ́n ṣe ribiribi méje, wọ́n ṣe yàyà mẹ́fà lórí treatment fún mi. Ọlọ́wọ́ Elédùmarè kò ní jẹ́ ká gbé àìsàn tó máa dé bá wa, kò ní jẹ́ ká gbé lọ sí hospital àtọ̀rọ̀ lọ iṣẹ́ àná. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn both actor and actress. Wọ́n ṣe gidi gan, wọ́n ṣe gidigidi gan. Mo ní nǹkan tí àwọn actor àti àwọn actress tó ṣe nínú ilé ayé mi. Mo dúpẹ́ fún ọ yí pé ìyáálé àná iṣẹ́ àná òkè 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 lọ́wọ́ àwọn ọmọ ìjà tó lágbára lọ iṣẹ́ àná. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn social media. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá wípé ẹ ṣé gan, Mo dúpẹ́ lọ́wọ́ yín wípé iléeṣẹ́ gbogbo yín kò ní dojú lágbọ́rọ̀ náà. Iléeṣẹ́ yín máa máa gbòòrò sí i lágbọ́rọ̀ náà. Iṣẹ́ tẹ máa ṣe tó máa fà yín sẹ́wọ̀n, ọlọ́wọ́ tó lè máa rò ní jẹ́ ṣe lágbọ́rọ̀ náà. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ àwọn member of National Union tó task force ní gbogbo state pátápátá, àwọn state chairman yẹn. Mo ní gbogbo nǹkan tó ṣe lórí ọ̀rọ̀ mi, ọlọ́run ọdún Elédùmarè, iṣẹ́ National Union kò ní dàrú lágbọ́dọ̀ lọ́ọ̀ṣì àgbà. Iṣẹ́ wa ò ní dojú ìjà kan lágbọ́dọ̀ náà. Àwọn nìyẹn, ọlọ́run ọba nìyẹn, wọ́n máa ṣe lọ akọ́lọ́wọ́ bá bọ̀. Thank you very much. Mo lè dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú, mo dúpẹ́ lọ́wọ́ Dr. Yayi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ́pù mi Dáúdù, Dr. Dáúdù Ṣókúnlé. Ẹjọ́ èmi ò ní yé ka campaign. Ẹjọ́ torí Ọlọ́run, ọ̀dì 16 ẹgbẹ́ wa APC oníkẹ́lọ́ ṣe kí ni ẹ̀rọ tẹ̀ sójú ẹ̀, tẹ̀ sójú ẹ̀ dáadáa. Thank you very much. God bless you all. God bless you inshallah. Bye. Èmi Mùsùlùmí Àyìndé òde sọ̀rọ̀ ẹ̀rọ láti ṣàkóso òṣìṣẹ́ tó ń bọ̀. Thank you very much.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Mi ò jẹ́ kó yan yín kéré ṣe wà. Orúkọ mi ò yí padà, kẹ́ Alájà Kẹ́mi Kórèdé ni. A wá dúpẹ́ fún ẹ̀gbọ́n wa, bọ̀dá wa, aládùúgbò tiwa, dádì wa, olùbáwadámọ̀ràn wa, aláàánú wa, Alhaji Musiliu Akínsànyà, MC Olúọmọ one. Ẹ jẹ́ ká máa dúpẹ́ gbogbo ipòkípò tá a bá wà. Ọpẹ́ làwa dá ń bí, ẹnu ọpẹ́ wọ ò ní kan, ẹnu ọpẹ́ tiwọn náà ò ní kan, torí a dúpẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, a tún dúpẹ́ sí ni. Torí tó bá jẹ́jà kejì náà, a tún máa dúpẹ́ sí ni. Bọ̀ bí mi ṣe wá yọjú tí mo yín ń bọ̀, mo kàn rérò ni, ah, Olúwa kò ṣe, Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́, because wípé àwa báyọ̀ yayọ̀, pé àwa báyọ̀ yayọ̀ wípé wọ́n wà láyé, wọ́n wà láàyè, àwa náà ò ní kú o, gbogbo wa lápapọ̀. Ìmọ̀ ẹni bí ìmọ̀ ọ̀tá kò ní ṣẹ lórí wa lágbára Ọlọ́run. Òkè òkò ní gbogbo wa máa lọ. 2019 ọdún wa ló máa jẹ́ lágbára Ọlọ́run. Àwa bá Alhaji dúpẹ́ wípé wọ́n wà láyé, wọ́n wà láàyè. Ẹ̀yin tèmi. Àmọ̀ràn tí mo ní fún wọn ni pé àdúrà tó ń gbà kan máa gbà lọ, torí tó bá ń ṣàdúrà, ó máa dàbí kó ní gbogbo problem ayé yìí ni. Bó dẹ̀ ṣe ń ṣe láti bí bóyá 19, bóyá bí 20 something years, ó ṣẹ̀yìn ń ṣe báyìí. Kò ní torí òun ti wá lówó lọ́wọ́ pé òun ti wá wà òkè ju bóun ṣe wà tẹ́lẹ̀ lọ, wípé kó gbàgbé Ọlọ́run ẹ̀. Ọlọ́run tí ò gbàgbé ló ṣàánú ẹ̀ níjọ́ tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. So gbogbo wa, ìmọ̀ràn tí mo ní fún gbogbo wa, kò ń ṣe Aláàjì nìkan, ìmọ̀ràn tí mo ní fún gbogbo wa yẹ ká máa gbàdúrà no matter ipò tá a bá wà láyé, ẹ ká máa gbàdúrà, torí pé kí ni, àdúrà gangan ló lè ṣe o, àdúrà ló lè ṣẹ́gun.
Ó yẹ ẹja máa lọ ta.
Ẹ̀bà ló wà tálẹ̀. Ọ̀rẹ́ mi ó jẹ́ èdè láti travel láti bí 18 years tó lóun fẹ́.
Ó lọ sókè ní.
Bẹ́ẹ̀ni, Saudi. Saudi. Ayédáadé.
Ó wà tán, ó wà tán.
Bóyá ọ̀rẹ́ mi wà á tó wà lókè ni. Bóyá àwọn náà máa bọ̀. Délé délé.
Ìwé ló ń jẹ, ìwé ló ń jẹ, bàbá lọ sẹ́yìn. Ìwé ló ń jẹ. Ìwé ló ń jẹ. Lẹ́yìn ìwé ló ń jẹ.
Lójú ẹ̀ lẹ́yìn àdó tiẹ̀. Ọ̀gá wa. MC Musiliu ọmọ Akínsànyà. Wọ́n ní kú sọ́jọ́ òkú ẹ̀.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run kò rí.
Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ àti gbà wọ́n tó. Ó tó gẹ́.
Bóyá jẹ́ kọ́ nìyẹn.
Ọmọ kan bí 100 ọmọ. Baálé ọ̀gá ọ̀gá. Afúnlóúnjẹ báwo bẹ̀. Bàbá tó wọlé bá wọn ní jáde. Bàbá tó
Ẹbí mi nínú àwọn ọlọ́pàá ní tàbá ti jẹ́.
Ó ń lọ.
Nínú àwọn ọlọ́pàá lẹ́kọ̀ọ́ ọ̀gá mi ọ̀gá bí mi lè. Ẹrú kọ́ ológo.
Bàbá Alájì. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ni, ìgbà wà sí ti gbọ́dá.
Ó yẹ máa ṣe life.
Ọmọ ẹ̀
Àwọn olè kọ̀ nígbà lórí àyíṣà àdúrà.
Ibà wà sí.
Ẹrú ló wá sáńdé.
MC bó ti ń
Ṣe tolúwa mi ń bùkún ẹ, bẹ́ẹ̀ náà ni o máa ṣe máa yí wa padà. Wọ́n MC Òkútì Òkútì lájà, àfikún dàgbà, àfikún darúgbó lójú àwa báyìí, lójú ìyá ẹ, lójú gbogbo, àfikún darúgbó báyìí, nítorí wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ìṣojú mi ló ṣe ṣẹlẹ̀ o. Mo rí báyìí o, mo kígbe, mo wá wò títí báyìí, mo ní MC, mo ní MC sílẹ̀, kò ní kú. Mo ní torí gbogbo ẹni tó ń jata, tó ń jẹpo, tó dẹ̀ sì ń jẹ́ tí wọ́n kú ọ̀là bẹ́ẹ̀, ó di dandan dandan kórí wọ́n tì lẹ́yìn. Torí náà ikú ò ní pa ẹ́. Ọmọ Akínsànyà, máa ṣeré, máa ṣeré, kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀, ẹ̀mí ẹ̀ máa gùn ni lágbára Ọlọ́run. Ìwọ ló máa sìn yẹ́ ẹ lágbára Ọlọ́run, ìwọ ló máa sìn yẹ́ ẹ. Wọn ò ní ṣe nǹkan ẹ̀ dì ẹ́, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún ẹ lágbára Ọlọ́run ọba. Máa ṣeré ẹ̀ nìṣó, kò séwu lóko àfi gìrì àparò.
Orúkọ tèmi ni Ìyáàfin Mosúnmọ́lá Adésànyà, tí gbogbo àwọn olólùfẹ́ mi jákèjádò Nàìjíríà mọ̀ sí Àdùnní Ẹ̀jẹ̀. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ rẹpẹtẹ fún Alhaji Musiliudeen Akínsànyà, olú ọmọ òlúùlú gbogbo Òṣòdì. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ gidi gan pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀tá ò bá yọ̀ mí ló yẹ kó máa jẹ́. Ikú pa mí sí ikú kọ̀ yìí. Oríyọmí, orúkọ tó yẹ kí MC tún máa jẹ́ kún orúkọ nìyẹn. Adúpẹ́ tí apá ọ̀tá tí kò ka, adúpẹ́ pé tí àgbọ̀ ikú ẹ̀ lójijì. Ọ̀tá ṣe tí wọ́n lásán ni o, rọ̀ mí yé, ṣùgbọ́n Ọlọ́run wà lórí òkè. Àmọ́ ìmọ̀ràn mi ni wípé ohun tó ń ṣe ní dáadáa kó má yíwọ̀ ẹ̀ padà o. Ọláàánú kan, oore tó ń ṣe fọmọdé, tó ń ṣe fágbà, tó ń ṣe fọ́nílé, tó ń ṣe fáwọn àlejò, òun ló kó MC yọ. Àdúrà àwọn àáfàá ńláńlá àtàwọn ọmọ kéékèèké lórí ẹ̀, mo dẹ̀ dúpẹ́ pé àdúrà náà gbà, àti gbogbo àwọn tó nífẹ̀ẹ́ pátápátá, ẹni tó ṣoore fún, ẹni tí ò ṣoore fún. Ọlọ́ọ̀rẹ́ táwọn àwọn tó ṣoore fún bọ́n ṣe ń ròyìn ẹ̀ níre níre fáwọn tí ò ṣoore fún ló jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ tún máa káwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára ni. Ẹni tó bá dẹ̀ ní kò ṣoore fóun lẹ́nu, ó yìí máa ṣe fún lọ́la, because kò lè ṣoore fún gbogbo àgbáyé tán. Ó lè ti ṣe fáwọn ọmọ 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 ẹnìkan kan rí tẹ́ àwọn ẹni yìí ò mọ̀. So ọlá àwọn abiyamọ ayé ṣá wọ́n tún dá padà sọ́run. Àdúrà ò dẹ̀ ní ká lórí ayé ẹ̀, kò dẹ̀ ní kánú ayé àwa náà tá a wá lágbára Ọlọ́run. Ìtẹ̀síwájú rere á túbà máa bá a.
Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wá bá wa ṣe ìdúpẹ́ MC Olúọmọ nílé lóko lájò. Orúkọ èmi tí à ń wò tí ó sọ̀rọ̀ lọ́wọ́ yìí ni Alhaja Sherifat Ajílẹ̀yẹ aka Òyìnbóyí. Ilé MC Olúọmọ la wà yìí, ibẹ̀ la ti wá bá ṣe ìdúpẹ́, àwa bá yọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó kú tì 2019 ni MC Olúọmọ ń jẹ́ báyìí, torí wípé gbogbo àwọn ọ̀tẹ̀ tí wọ́n ti rò pé ó máa kú kò kú o. MC ń bẹ láyé, ó tún ń bẹ láàyè. Ibi àdúrà ẹ̀ nínú ilé ẹ̀ ní èmi Sherifat Ajílẹ̀yẹ ni mo wà yìí, tá a ti ń bá yọ̀, tí gbogbo àwọn àfáà ńláńlá àtọmọdé àtobìnrin àtọkùnrin tí wọ́n wá bá yọ̀, gbogbo àwọn àfáà náà wà ń bí. Ó kú tì MC Olúọmọ 2019 tuale.
Àkàdìjà kùn ìlà bí làkàdìjà kùn. Àyìndé MC Musiliu Olúọmọ, Olúwa má fi yẹ dààmú ayé, dákun má fàyè dààmú rẹ, ẹni bá fẹ́ fàyè dààmú rẹ, dákun bá mi gbé wàhálà bá, kó lè jẹ́ ó ráàyè ṣe tiẹ̀. Àkàdìjà ìlà bí. Ọpẹ́ mi pọ̀ nítorí pé a ò sunkún lórí Àyìndé. Ìjọ yẹn ga torí mo wà ń bẹ̀, ojú ogun lè ní. Èmi àti Jímọ̀ a sáré pàdé ara wa, bàtà pàdé òun gbòkè mi gbàsàlẹ̀. Àmọ́ àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ogun àjàyè ó kò sí wèrè, ó máa débẹ̀, irọ́ ni wọ́n ń pa.